Asọ̀rọ̀ máa tàsé, àwí máa yẹ o, ẹ̀yin o, ẹ̀yin ṣáá máa yẹ o. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ máa tàsé, asọ̀rọ̀ máa tàsé, àwí máa yẹ o. Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí o, ọba ẹ ṣé gan.
Ṣé gan.
Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí ọba ẹ ṣé gan. Kábíyèsí o, ọba gbogbo ayé. Kábíyèsí. There is no one like you, Kábíyèsí. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, ọba tó jẹ títí ayérayé o. Ẹ ṣé gan, Kábíyèsí. Ọba gbogbo ayé. Kábíyèsí. Ọba ẹ ṣé gan. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí o.
Ọba ṣé gan.
Kábíyèsí o. Ọba gbogbo ayé.
Ọba ṣé gan.
Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára ọba títí láì. Lórí ayé mi òun ló lágbára o, bàbá máa jọba lọ láyé mi o. Jésù ló lágbára ọba títí láì. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára ọba títí láì. Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára ọba títí láì. Gbogbo agbára láyé àtọ̀run ọwọ́ ẹ̀ la kò sí o. Bàbá fọwọ́ agbára rẹ̀ yóò fi àmì lẹ́nu. Mo yìn ọ́ lógo lọ́wọ́lọ́wọ́ láti mú ọkàn ní bàbá gbọpẹ́ o. Torí pé ìwọ ló lágbára, ìwọ lọ́ba lórí ayé mi o. Jésù ló lágbára. Ìwọ ló lágbára o, ìwọ ló láṣẹ, ìwọ ló lógo, ìwọ ló lọ́lá o. Jésù ló lágbára, ọba Ẹ̀rí alágbára.
Títí. Hallelujah. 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 Ẹ jẹ́ ká yin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ àti ààbò rẹ̀ tó pọ̀ nípa lórí ayé wa gbogbo. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ọmọ Ọlọ́run fẹ́ kó yin Ọlọ́run níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ àtàánú tó dájú lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga. Jésù, mo yìn ọ́. Alágbára gíga, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé. Jésù ṣé o. Alágbára gíga, mo gbé ọ ga o. Jésù, mo gbé ọ ga.
Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Ẹni bá mo oore rẹ̀ o, ló bá mi gbé Jésù yìí ga. Ẹni bá mo oore Jésù, ó bá mi gbé Jésù yìí ga. Ẹni bá mo oore rẹ̀ o, ó bá mi gbé Jésù yìí ga. Èmi mo oore rẹ̀, mo ti gbé Jésù yìí ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹni bá mo oore Jésù, ó bá mi gbé Jésù yìí ga. Ó bá mi gbé Jésù yìí ga. Ẹni bá mo oore Jésù, ó bá mi gbé Jésù ga. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́, ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, kábíyèsí sẹ́, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Bàbá mímọ́, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹni tó lágbára, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa ó yá fífún sẹ́. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó yá ló fi rà mí padà. Ọba òkùnkùn o, ó Jésù já bàbá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Óyá, óyá, óyá.
Ẹ̀ṣẹ̀ kẹ́mi bàbá. Òkú ó sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun. Ọlọ́run mà ṣeun o. Jésù ṣeun. Jésù ṣe. Jésù ṣe o. Ìbánikáre Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Kárí Olúwa o, ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Kárí Jésù, ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Kárí Olúwa o, ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Oh, ilẹ̀ ṣú ilẹ̀ àmà. Kárí Olúwa o, ilẹ̀ ṣú ilẹ̀ àmà. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ò bá fi gbogbo ọkàn yìí. Jésù ṣe o. Olóore mi. Mo rò pé òun kọ́, mo rò pé òun yìn látọkàn rẹ. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi. Kí ni bá fi san fún ọ o? Kí ló máa fi san? Olóore mi o. Olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi sá. Kí ni bá fi san fún ọ o? Bàbá mímọ́ o, olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun alágbága, mo gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tó fún mi àtàbò tó pé lórí ayé mi gbogbo. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run yẹn ga, ọba tó ní apá àti agbára lọ́wọ́, ọba tó ń ṣe ohun gbogbo nù ohun gbogbo fún ọ. Ò tí o bá ronú jinlẹ̀, ó mọ̀ pé Ọlọ́run ṣe é. Ó kúkú ṣe é. Ó kúkú ṣe é. Ọlọ́run kúkú ṣe é. Ó ṣe ń gbogbo ọ̀nà fún ọ. Ó ṣe lórí ọmọ, ó ṣe lórí aya fún ọ. Ọpẹ́ ló bá dú. O ò bá fi gbogbo ìyìn fún àti gbogbo ògo fún. O ò bá fi gbogbo ọlá fún orúkọ rẹ̀ fún ohun tó ń ṣe nínú ayé rẹ ṣẹ́. Ọba tí ò jẹ́ kójú tì ọ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé Ọlọ́run, mo gbé ọ̀gá o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún mi. Jésù mà ṣe fún ọ̀nà àbáyọ tó là fún mi. Ọba tó gbọ́ àdúrà mi, ọba tó ń jẹ́ kí n wí lásán. Ẹni dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó ń jẹ́ kó ké lásán, ọba tó gbọ́, tó gbóhùn ẹkún rẹ. Olúwa mà ṣeun. Olúwa ṣeun. Bí tó bá mi dé yìí o, mo sì mọ̀ pé o ò ní fi mí lẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó tún ní fún mi tó mú mi lọ. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó mú ọ dé, ibi tó mú ọ ibi tó dé yìí, òun ló kúkú mú ọ débẹ̀. Kí lèèyàn mọ̀? Níbo lèèyàn mọ̀ pé ó yà sí láyé? Ṣùgbọ́n Ọlọ́run ló mú ọ débi ire láyé. Ẹ wọ́n sọ pé Ọlọ́run mi tó tún mú mi dé, mo fẹ́ ju báyìí lọ. Ó tún ní agbára láti mú ọ ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó o dúpẹ́ tiẹ̀. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́ tèmi o. O ṣé o. O ṣé o ṣé o. O ṣé tó yà mí lẹ́nu. O ṣé tó nú mi jí èmi nù. Tó sẹ́kún mi dẹ̀rín. O mà ṣé o. O ṣé, mo dúpẹ́ fún ètò tó ní fún mi. Ètò ní ìgbẹ̀yìn tó dára. Ètò fún mi ní ìyanu mi. Ètò lànà àbáyọ fún mi. O ò bá dúpẹ́. Olúwa o ṣeun. Alágbára gíga o ṣé. Alágbára gíga o mà ṣe. Alágbára gíga o mà ṣe. Alágbára gíga o mà ṣe. Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Sọ fún Ọlọ́run, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi dènà mi o. Olúwa, má ro tẹ̀ṣẹ̀ mi, ro tẹ̀jẹ̀ rẹ. Olúwa, má ro ti ẹ̀ṣẹ̀ mi, ti ẹ̀jẹ̀ rẹ ní kó rò. Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, má ro ti ẹ̀ṣẹ̀ mi, ti ẹ̀jẹ̀ rẹ ní kó rò. Olúwa, má ro ti ẹ̀ṣẹ̀ mi, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ mọ́ mi lára lónìí. Tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Tolúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí bá bẹ́ni náà. Kò sí mi rí ẹni náà láyé. Kò bá jẹ́ àpòstù ni, kò bá jẹ́ bíṣọ̀bù ni. Tolúwa bá mú àmì kó ń sàmì ẹ̀ṣẹ̀. Ẹgbẹ́ tolúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni tó dúró? Tí ò bá ń ṣe èmi gangan ní kọ́kọ́ gbági. Tí ò bá ń ṣe orí ọ̀fẹ́ Jésù. Bẹ́ẹ̀ ni wọn tó bá ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa má ro tẹ̀ ẹ̀ṣẹ̀ mi, tẹ̀jẹ̀ rẹ ni kó rò. Olúwa, má ro tẹ̀ ẹ̀ṣẹ̀ mi o. Má jẹ́ ṣé ẹ̀mí jíire mi gbénú àdúrà yìí. Má jẹ́ ṣé ẹ̀mí gbárí mi sọnù. Ẹ̀ṣẹ̀ ràn mí ní, tàbí ti bàbá mi ní, tàbí ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, tàbí ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà. Àyà bàbàbà gbàdúrà sẹ́ ẹ̀. Olúwa, má ro ti ẹ̀ṣẹ̀ mi, ro ti ẹ̀jẹ̀ rẹ. Ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi sẹ́. Ro ìyà tó jẹ́ nítorí tèmi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, má ro ti ẹ̀ṣẹ̀ mi. Ẹ ò kó wá gbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ náà. Ẹ má gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ má gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ má gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Mo borí ẹran ara. Ẹ má gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù. Ẹ má gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Sọ̀rọ̀ kúkú mi di ààyè ní orúkọ Jésù. Sẹ̀mí mi di ààyè nù rẹ. Orúkọ Jésù. Jẹ́ lè tẹ̀lé ọdún pin. Gbogbo ohun ayé tí ń bẹnú ọkàn mi, ohun tó ti gba ọkàn mi tí ò ń ṣe tìwọ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run lè jáde. Jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ. Orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Àní gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run kúnnú mi. Olúwa kúnnú mi. Wọnú ọkàn mi lọ. Sọ Olúwa wọnú ọkàn mi lọ. Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó wọnú ọkàn rẹ lọ. Kó fi ọkàn rẹ ṣe ibùgbé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Kó fi ọkàn rẹ ṣe, kó fi ṣe ibùgbé. Ẹ̀mí máa bọ̀. Ẹ̀mọ́ máa bọ̀ wá. Orúkọ Jésù, kó fi ọkàn rẹ ṣe ibùgbé. Ó yá, ẹ̀mọ́ á fi ọkàn mi ṣe ibùgbé. Orúkọ Jésù. Ẹ̀mọ́ á fi ọkàn mi ṣe inú ilé. Ní orúkọ Jésù. Máa bọ̀ wá. Tó bá fi ọkàn rẹ ṣe ibùgbé, tí ẹ̀mọ́ bá fi ayé rẹ ṣe ibùgbé, yóò sọ ohun tó yẹ kó ṣe fún ọ. Yóò darí ayé rẹ. Yóò tọ́ ọ sọ́nà, ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀ láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀mọ́ máa bọ̀ wá. Ó yá, wọnú ọkàn mi wá. Olúwa wọnú ọkàn mi. Olúwa wọnú ọkàn mi lọ. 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 Gbàdúrà sẹ́ ẹ̀mọ́ kúnnú mi. Ó yá, ó yá, ó yá. Bí ọmọ ti kúnná láboyún, ó yá, gbé mi wọ̀ bí iná.
Ó yá, gbé ayé mi wọ̀ ní orúkọ Jésù. Ó yá, gbé ayé mi wọ̀. Àní gbàdúrà kó o lè dára gbára ẹ̀mọ́ wọnú ayé mi ní orúkọ Jésù. Gbogbo tí ń bá mi dúró ní orúkọ Jésù. Gbogbo tí ń bá rí jà nú ayé mi, ẹ̀mọ́ wọnú ayé mi orúkọ Jésù. Ẹ̀mọ́ wọnú ayé mi orúkọ Jésù. Masaida bakula ba utsaya. Àní gbàdúrà sẹ́, ẹ̀mọ́ wọnú ayé mi, gbé mi wọ̀ bí iná, wọnú ọkàn mi wá, wọnú ayé mi wá. Àlọ́ ò bá gbàdúrà kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ ní orúkọ Jésù, kí ara kó dòkú, ẹ̀mọ́ wọnú mi, kí ara kó dòkú, ẹran kó dòkú, ẹ̀mọ́ wọnú mi ní orúkọ Jésù, kí ẹ̀mí rẹ kó di àyè. Gbè fún agbára Ọlọ́run lọ́wọ́ báyìí, agbára tó mú yàn lu àlùyọ. Agbára Ọlọ́run wọnú ayé mi, agbára tí ń gbé ogun mi, agbára tí ń bá ogun wí ní orúkọ Jésù, agbára tí ò ṣe é wò lójú, tí ò ṣe é pa, tí ò ṣe é fọwọ́ kàn, agbára tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ, agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ, agbára tí ń ṣèfẹ́ rẹ, ó yá, wọnú mi. Ọba Ọlọ́run, gbàdúrà. Olúwa, wọnú mi, wọnú mi, Olùgbàlà, wọnú mi, Olùgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ó rò pé èèyàn rò pé ọ̀rọ̀ ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ nìkan náà ní rò pé èèyàn á sọ tí wọ́n á sì gbọ́ pé kí wọ́n fi ọ́ lẹ̀. Ẹ padà lẹ́yìn mi o, ẹ padà lẹ́yìn mi o. Àìmọye tí ń sọ ẹ padà lẹ́yìn mi. Iná kó mú yín o, iná kó mú wọn o. Ẹnu lásán kan lèèyàn fi ń sọ ẹ padà lẹ́yìn mi, ẹ fi mí lẹ̀ o, ẹ jù mí lẹ̀, ẹ yìn mí nù. Kì í ṣe ẹnu lọ́n fi ń sọ lásán, agbá Ọlọ́run ni. Agbá Ọlọ́run bá ò ń sọ̀rọ̀ lásán pé ọ̀tá ẹ padà lórúkọ Jésù, ẹ wọnú ẹ lórúkọ Jésù, iná kó mú yín lórúkọ Jésù, kẹ́ ẹ ṣègbé. Kì í ṣẹnu lásán. Tí èèyàn bá sọ dáadáa, tó máa na ẹ̀fọ́ tí sólúwẹ̀ ẹnu yẹn ó wọ̀. Ṣùgbọ́n nígbà tá gbọ́ Ọlọ́run bá wọnú ayé rẹ̀, àwọn arákùnrin wọn sọ ń béèrè pé ó bò wọ́n, ó já wọn sí wòwò. Ó ní Pọ́ọ̀lù àwọn ọmọ o, ẹ̀yin èwo ń tí ó disgrace wọn. Ó porúkọ Jésù, ẹ̀mọ́ wọnú ayé mi, Olúwa gbé mi wọ̀. Mo fẹ́ borí ogun ayé mi sẹ́, mo fẹ́ kí ogun ayé mi kó di ìtẹ̀mọ́lẹ̀ wájú mi. Ogun tí ń dànà mi rú, ogun tí ń bá ayé mi jà, ogun tí ò fẹ́ kí n láṣeyọrí, gbogbo kọ káyà bàbá sàtà láńdílẹ̀ kó payà, ogun tí ò fẹ́ kó lu àlùyọ láyé, àní porúkọ Jésù, ẹ̀mọ́ wọnú mi. Ó ní ẹ̀yin ó gbàgbára ní ìgbà tí ẹ̀mọ́ bá bà lẹ́yìn. Mo fẹ́ gbàgbára látọ̀run wá. Ó yá, lórúkọ Jésù, agbára ọ̀run bà lé mi. Mo fẹ́ wí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ wí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Ó yá, ó yá, agbá ẹ̀mọ́ wọnú ayé mi. Mo fẹ́ di kò ṣeé wò lójú, kò ṣeé fọwọ́ kan ní orúkọ Jésù, kò ṣeé pàṣẹ, kò ṣeé mú. Ọlọ́run gbàdúrà, agbá wọnú mi. Káì màkàrí pàwọ́dì sára, agbọ́lọ́ wọnú ayé mi, wọnú iṣẹ́ mi wá. Gbogbo agbá tí ń fa iṣẹ́ rẹ sẹ́yìn kó ṣègbé. Makaliaba ó sàtàyàbà lèmpredo kò pẹ́ẹ́lí lantaliaba. Ó yá, gbọ́rọ̀ wọnú mi. Mo fẹ́ ṣàṣeyọrí ọdún yìí, mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ tẹ̀síwájú ní orúkọ Jésù. Mo fẹ́ ríre gbámú, mo fẹ́ ríre dìmú. Ọlọ́run gbàdúrà, agbára ńlá, agbára ńlá, agbára ńlá tí mú yẹn ṣàṣeyọrí, ó yá, kó wọnú ayé rẹ. Ó yá, wọlé, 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 ó yá, wọlé, ó yá, wọlé, ó yá, wọlé. Gbé mi wá, gbé mi wá, gbé mi wá. Àní gbàdúrà, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀ bí iná. Olúwa gbé ayé mi wọ̀, Olúwa gbé ayé àwọn ọmọ mi wọ̀, Olúwa gbé iṣẹ́ mi wọ̀, Olúwa gbé ọ̀nà mi wọ̀, Olúwa gbé ilé mi wọ̀, Olúwa gbé mi wọ̀. Agbára tí ń dó ti ayé mi, agbára tí ń dó ti ọ̀nà mi, tí ò fẹ́ kí n ṣe rere, agbára tí ò fẹ́ kí n pọ̀ sí, agbára tí ò fẹ́ kí n re dáhùn, ó yá, ó yá, ó yá, níwájú mi. Ẹ wọlẹ̀, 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 ẹ wọlẹ̀. Agbára tí ò fẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún ẹ láyé, agbára tí ò fẹ́ kó rí tiẹ̀ ṣe, agbára tí ń dààmú ọ̀nà rẹ, agbára tí ń dààmú ìṣerere, ìwà agbára yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yẹ wọlẹ̀ wájú mi, ó yẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀. Agbára tí ń dọ̀nà rú ní orúkọ Jésù, agbára tí ń dọ̀nà rú, agbára tí ń foore sẹ́yìn, agbára tó ní kò má rọ̀nà àbáyọ, ó yẹ agbára yìí níwájú mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa níwájú àwọn èèyàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwà agbára náà, Lórúkọ Jésù, kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Agbákágbára tí ayé ń lò lórí ayé mi, kó bàjẹ́ láti sísìn lọ. Agbára tí ọ̀tá ń lò lórí ayé àwọn ọmọ mi, agbára tó ń lò bóyá ìdààmú ni, kó rere jọ, kó kò dé kó rere jọ, kán túká, kó yẹn dáwọ́lé nǹkan kó má láṣeyọrí rẹ̀, kí ayé ẹni má nítumọ̀. Ìyẹn ló tiẹ̀ bàjẹ́ jù. Kí èèyàn kan wà láyé kó wà gbunduku, káyé má nítumọ̀. Àwọn yẹn ń ṣe lè kò yé hùn, báwo ni kò yé mi, báwo ni lè kò yé mi. Ayé tí ò nítumọ̀ nìyẹn. Lórúkọ ó jáde nínú ayé yẹn lónìí, nínú ipò yẹn ó jáde, ayé rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Ìrìn àjò ó wà ń bẹ̀, òun rí ṣe, ó dáwọ́lé, ó yọrí sí rere, ayé rẹ̀ yóò ní ìtumọ̀. Pé báwo ni a fẹ́ ṣe báyìí o, ó dàn káyé rẹ̀ kó ní ìtumọ̀ látòní lọ. Ẹ porúkọ Jésù. Ìwà gbá tí ń dààmú ayé mi, ìwọ ipá tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, ìwọ ipá tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ìwọ agbára tàbí ṣọ́ ayé mi tí ayé mi ò jẹ́ lóhun ògo láyé, ó yá, ẹ wọlé lọ ní orúkọ Jésù. Ó yá, ẹ wọlé lọ. Landile boko peli aboko paria litira kantali kotoriari robi usika frakotayaba. Ó yá, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ lọ, ẹ wọlé lọ lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Bàbá, ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Bóyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá wá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Tọ́ni kò máa ṣe. Tọ́ni kò máa ṣe sẹ́ẹ̀. Kéèyàn má ro ohun rere tọ́ka sí láyé, nǹkan burúkú ni. 20 ọdún téèyàn ti wà ńbẹ̀ kó má rí nǹkan sẹ́. Ọdún kan kéèyàn máa ṣiṣẹ́ kó má rere. Àyà yàrá ó sàkàtà yàrá. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o sẹ́. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Óyá, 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 Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá, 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 Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá o, ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Óyá o, ògo ayé mi o, tọ́ta ti. Óyá, gbàdúrà. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti. Ògo ìrìn àjò tó rìn, ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Mo ní kó gbàdúrà. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo ayé mi o, tọ́ta ti. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ó yá o, kò ṣẹ́ mi o. Ayé bàbá gbàdúrà sẹ́. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀.
O tọ́ta ti rí malẹ̀. Ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀. Orúkọ ibikíbi tá a bá fi sí, Olúwa, wá ògo mi jáde fún mi. Mo fẹ́ rí ògo lónú ọdún yìí. Mo fẹ́ gbé orin, èmi náà fẹ́ gbé orin ṣe. Kéèyàn máa ṣe kó má rí ká kí wá ló wá ṣe báyìí. Wọ́n yẹ pé kó má jẹ́ pé bàbá ó ní ó fi ìbùkún fún àwọn ọmọ rẹ̀ ní kò ń ṣe gbèsè ní kó gbé fún àwọn ọmọ. Ẹ o, ẹ kò ní gbégbé ẹ̀yin ọmọ lẹ́tọ́jú mi, wọ́n gan ọmọ ó là bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, ọmọ ó rí nǹkan mú, ọmọ ó rí nǹkan gbá mú. Kílẹ̀ wá ní dádì ẹ wá ní èwo lẹ ní bẹ́ẹ̀. Ọmọ kó kí ọmọ wọlé kó mọ̀ pé nǹkan bàbá òun rèé, nǹkan ìyá òun rèé. Ẹ porúkọ Jésù. Èèyàn wà lórílẹ̀‐èdè kó mọ̀ rí nǹkan kan. Ẹ porúkọ Jésù. Ògo ayé mi, ẹ wá wá. Ògo ní ọkọ mi yìí, ẹ mú lé mi lọ́wọ́. Ọlọ́run ti mú ọwọ́ bẹ̀ wáyà kàtáyàbà. Orúkọ Jésù, ògo orílẹ̀-èdè yẹn, mú lé mi lọ́wọ́. Ibikíbi tá a bá fi sí o, ìjẹ́ kí ló wá ti kàn wọ́ ìwọ òrí ṣe ń bẹ̀. Gbogbo yẹn ti dé orílẹ̀-èdè wo òrí tó yà sí. Ẹ porúkọ Jésù, ẹ wá ògo mi fún mi. Ibikíbi tá a bá rí mọ́, ibikíbi tá a bá gbé sí, ó yẹ lọ gbà wá. Ọlọ́run, mo rán ọ níṣẹ́. Olúwa, mo rán ọ níṣẹ́. Látẹ́lẹ̀ boko pèlè àbá àní gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ̀rọ̀ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde. Ó yá, Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde. Sọ bẹ́ẹ̀ sẹ́. Ológo ni ọ́ láyé, ọmọ ìlérí ni ọ́, àyànfẹ́ ni ọ́ láyé sẹ́. Ó yẹ ẹ̀rógò ní ọsẹ́, ó di kó ògo ayé rẹ kó jáde o. Bóyá o, bàbá Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Bàbá, bàráyè fẹ́, bàráyè kọ̀, gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́ lónìí ni. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Ó yá o, bàráyè fẹ́, bàráyè kọ̀, gbére ayé mi jáde. Ìwọ mo bá sọ, ìwọ mo wí fúnṣẹ́. Mo fẹ́ rí ire nú ayé mi. Mo fẹ́ kí ire kó ṣẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Nínú ọdún yìí níṣẹ́, Olódùmarè. Nínú ọdún yìí níṣẹ́, ire kó ṣẹ̀ nínú ayé wọn. Bá látòṣù yìí lọ, Ọlọ́run lànà sẹ́. Óyá, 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 alágbára gíga. Óyá, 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 alágbára gíga. Óyá, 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 Ọlọ́run tó pọ̀ nípa tagbára o, bàbá mímọ́. Óyá o, Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Óyá, bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde. Óyá, bàráyé fẹ́, bàrá. Óyá, lórúkọ Jésù. Gbére ayé mi jáde, sọ bẹ́ẹ̀. Bàráyé fẹ́, bàráyé. Bí ọ̀tá ilé rẹ fẹ́ kó jáde sẹ́, bàráyé fẹ́, bàráyé. Gbére ayé mi jáde. Bàbá, bàráyé fẹ́, bàráyé. Gbére ayé mi jáde. Bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde. Bàráyé fẹ́, bàrá. Ayé bàbá bàbá kọ́tò lè buraka pàtútò rẹ̀ bá. Repeluse kẹtẹlẹ bradoko pelokoto yaba. Bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde.
Ayé mi jáde lórí ọmọ rẹ sẹ́. Gbére ayé mi jáde lórí ọkọ rẹ kó jáde kíákíá o. Gbére ayé mi jáde ní gbogbo ọ̀nà tó ń gbà tí gbàdúrà. Gbére ayé mi jáde. Ó yá, gbére ayé mi jáde, bàbá, gbére ayé mi jáde. Ó yá, lórúkọ Jésù, ire ayé rẹ kó jáde o. Gbére ayé mi jáde. Ó yá, lórúkọ Jésù, gbére ayé mi jáde. Nínú ọdún yìí, ó yá, kó gbárí ayọ̀ rẹ. Gbére ayé mi jáde. Bàbá, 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 bàbá mi máa gbére ayé mi jáde. Lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù, kó gbárí ayọ̀ rẹ. Gbére ayé mi jáde. Ó yá, kó jáde kí gbogbo ojú rí. Gbére ayé mi jáde. Bàbá, gbére ayé mi jáde o. Lórúkọ Jésù, gbére ayé mi jáde. Ó yá, lórúkọ Jésù, gbére ayé mi jáde. Ó yá, kó jáde kí gbogbo ayé rí kó gbọ́sẹ́. Gbére ayé mi jáde. Àyà bàbá kọ́ pẹ̀rọ sọ̀tòlì èkéde àbá. Gbére ayé mi jáde. Ó yá, lórúkọ Jésù, gbére ayé mi jáde. Ó yá, lórúkọ Jésù, kiri ayé rẹ, kí ayé mi jáde. Kó tẹ̀ lọ́wọ́ náà ọdún ìṣẹ́ lórúkọ Jésù. Gbére ayé mi jáde. Ó yá, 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 alágbára o. Gbére ayé mi jáde. Ó yá, kó jáde. Ayàbá, gbére ayé mi já. Mo ní kó jáde. Orúkọ Jésù, ibi tí wọ́n fi rí ayé mi sí. Ẹ̀mí mọ́, ẹ lọ wá fún mi. Ayé mọ bá ṣe ń tiri ayé èèyàn mọ́lé o. Ayé mọ bá ṣe ń tiri ayé èèyàn mọ́lé. Ayé mọ bí tán bá ṣe ń tiri ayé èèyàn mọ́lé. Ó mọ bí tán ń sọ ayé èèyàn sí. Ẹ pọ orúkọ Jésù. Ibikíbi tá a bá fi rí ayé mi sí. Ológo wa ń wògo káàkiri. Ológo wa ń wọ́ ohun, ó wá ń wówó káàkiri. Ó wá ń wá ìrànlọ́wọ́ káàkiri. Wọ́n tó yẹ kó máa ra àwọn èèyàn lọ́wọ́. Ó wá di ẹni tí ń bẹ̀bẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ibikíbi tá a bá gbé sí. Ire ayé mi sẹ́. Ọ̀nà àbáyọ mi sẹ́. Ibikíbi tá a bá gbé sí. Ẹ̀mí mímọ́, ó yá, lọ wá jáde fún mi. Ó dá kí n ṣàṣeyọrí nínú ọdún yìí. Ó yá, wá rí ayé mi fún mi. Ọlọ́run, gbàdúrà. Ó yá, lọ wá rí ayé mi fún mi. Porúkọ Jésù dáadáa. Ó bá gbà á. Ó yá, ẹ̀ má lọ wá rí ayé mi fún mi. Lórílẹ̀‐èdè yìí, ó yá, lọ wá rí ayé mi fún mi. Mi ì gbúdọ̀ dádé rẹ̀yìn. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, lọ wá rí ayé mi fún mi. Olúwa, Olúwa, lórúkọ ibikíbi tá a fi ayé mi sí. Ó bá gbàdúrà dáadáa. Ó yá, lọ wá rí ayé mi fún mi. Olúwa, lọ wá fún mi. Olúwa, wá fún mi. Olúwa, wá fún mi. Orúkọ Jésù. Ẹ̀ má wá wá. Ẹ̀ má wá wá. Ẹ̀ má wá wá. Rí ayé mi o. Ó yá, wá wá. Rí ayé àwọn ọmọ mi o. Lọ wá fún wọn. Orúkọ Jésù. Nílé ọkọ yìí. Ẹ̀ má wá rí ayé mi fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mo ní gbàdúrà lórúkọ Jésù. Àní Olúwa, wá rí ayé mi fún mi. Mi ì fẹ́ ṣerú ẹgbẹ́. Mi ì fẹ́ dààmú mọ́. Èmi náà fẹ́ ró rere. Èmi náà fẹ́ rí ìyanu. Olúwa, lọ wá rí ayé mi fún mi níbikíbi tá a bá fi rí ayé mi sí. Ọwọ́ ẹnikẹ́ni tó bá wà. Ọwọ́ ẹnikẹ́ni tó gbérí ayé mi mọ́wọ́. Ọwọ́ ẹnikẹ́ni tó ń bínú ògo tí ò fẹ́ kí ògo tàn jáde. Ẹ̀ má lọ wá wá o. Ẹ̀ má lọ wá wá o. Ẹ̀ má lọ wá rí ayé mi wá. Ẹ̀ má lọ wá rí ayé mi wá. Lọ́wọ́ ogun ìdílé bàbá àti ìyá. Lọ́wọ́ ègún àtèpè tí ń jà mí lógun tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ó yá, lọ wá rí ayé mi fún mi. Èmi náà fẹ́ ní ọdún yìí, mo fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ rí ire. Èmi náà fẹ́ mọ bí ire ṣe rí. Èmi náà fẹ́ mọ pé èèyàn bímọ láyé. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Èmi náà fẹ́ ní ìfọ̀kànbalẹ̀. Mo fẹ́ ní àṣeyọrí. Ah, bàbá, ẹ lọ wá rí ayé mi jáde. Gbogbo àwọn tó kúkú ní wọn lórí méjì. Wọn gbórí méjì, orí méjì rèé o. Àwọn lórí méjì ní ní. Ayé bàbá kò tẹ̀yàbò. Àní gbàdúrà rẹ́pẹ̀lú sẹ́kẹ̀tẹ̀lẹ́bò. Àní gbàdúrà sẹ́ ẹ̀ má lọ wá rí ayé mi jáde fún mi. Èmi náà fẹ́ lu àlùyọ. Èmi náà fẹ́ débẹ̀ láyé. Àyà bàbá kò tó yàbá. Èmi náà fẹ́ kí ọkàn mi balẹ̀. Bẹ́ẹ̀ kí ohun tó ń dààmú ọkàn mi yìí fẹ́ kó parẹ́ pátá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Mọ̀ pé inú ayé yìí, there are certain things Ọlọ́run fi ṣèlérí ọ̀run fún wa pé inú ọ̀run kò sí ìdààmú mọ́. Ṣùgbọ́n at one point in time in life, àwọn certain things kan yẹ kó o ní kó jẹ́ bí ìrọ̀rùn. Ló tọ́ pé you always pray. Ìyẹn láti máa nǹkan máa mú nǹkan èèyàn máa gbàdúrà. Lóòótọ́ nǹkan kan máa múyàn gbàdúrà. Lóòótọ́ nǹkan máa múyàn gbàdúrà láti bá Ọlọ́run sọ̀rọ̀ pé ókè o, mo fẹ́, mo nídìí nǹkan báyìí. Ṣùgbọ́n nǹkan kan wà tó yẹ kó o gbádùn. Nǹkan kan wà pé lóòótọ́ pé bóyá pé èèyàn ò ní, tí ò bá ní nǹkan tí èèyàn máa mú gbàdúrà, nǹkan kan máa mú èèyàn tí máa fi gbàdúrà. Pé nǹkan kan wà tó yẹ pé ó yẹ kó o ti kó jẹ́ pé gbáládùn ló yẹ kó jẹ́ fún ọ. Yẹ kó o ti máa gbádùn rẹ̀ ni. Òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́ láti jọ ẹ̀, òun ṣiṣẹ́ kó o nérè láyé ni. O wà nílé ọkọ, kó o bímọ ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kó o rọ́mọ bí láyé. O wà lórílẹ̀‐èdè, kí gbogbo ẹ̀ náà, kí gbogbo ọkàn ẹ̀ náà balẹ̀, kó o rẹ́rìn múkẹ́. Wọ́n ẹ̀ gbé gbogbo ẹ̀ kí nǹkan ṣáà máa jọ, kó máa ṣe jọmjọmú, kó máa jọ̀lọ́ọ̀fù. Bẹ́ẹ̀ ni kó o fọkàn balẹ̀. Lótọ́ ó gbàdúrà, nǹkan náà tún múyàn gbàdúrà. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé ẹ̀tọ́ ẹ láyé kò yẹ kó o dààmú fún, kò yẹ kó o dààmú, kò yẹ kó o dààmú, kò yẹ kó o ní ìpọ́njú, kò yẹ pé bó o ṣe jóbìnrin, kò yẹ pé ọkọ tó máa lé ọkọ kó máa lé ọkùnrin kiri ni pé ẹ jọ, ẹ bá ń gbàdúrà kẹ bá ń wá tèmi. Kò yẹ kí tiẹ̀ wẹ ẹ wá ni. Ó yẹ kí tiẹ̀ wẹ, ó yẹ kí tiẹ̀ náà yẹ ọmú kó yẹ ọmú pápápá. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ bá ń gbàdúrà, ẹ bá ń wá tèmi, ẹ bá ń wá tèmi, kó máa wá kọ́ ẹ bá. Ó yẹ kí ẹ kọ́kọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó jẹ ọ́ ń ya. Ó yẹ kó rí rẹ náà gbàre. Ó yẹ kó rí, kò yẹ kí n máa dààmú pé ó yẹ kó rí rẹ náà gbà, ó yẹ kó rí mi náà gbàre. Ọlọ́run jọ̀ọ́, fún mi rí ayọ̀ mi, má jẹ́ ń dààmú mọ́ lórí ẹ. Ṣọwọ́ ọ̀tá mi ní ń bẹ, gbà á. Ó lágbára láti gbà á. Ọwọ́ rẹ ló wà, gbà á. Fún mi rí ayé mi sẹ́, mo fẹ́ lu àlùyọ láyé. My sister, you don't understand what I'm talking about. Fún mi rè mi. Porúkọ Jésù, that Lord should give you your own in life. My Lord and my God, give me my own in life. Give me my portion. Fún mi ní tèmi sẹ́. Ẹ̀mí mímọ́, fún wá tèmi rí kó fún mi. Let God give you your own portion. Not to struggle to get things. Not to struggle to move forward. Not to struggle to have things. Not to struggle to enlarge, to multiply. Ọlọ́run mi fẹ́ jà mọ́ mọ́. Ó yá, mú lé mi lọ́wọ́, fún mi, fún mi rí ayé mi. Let God give to you. Ire ayọ̀ rẹ sẹ́, màdínde boko pelo síkẹlẹ̀ boko payaba. Mayaba kapiro sekapaya. The Lord will give to you your own portion. You should not struggle to move forward. You should not struggle to be blessed. Ayaba chidaba kata, ẹ̀tọ́ rẹ ni. Is your right, is your portion. Gbàdúrà sẹ́, ó yẹ múre mi lọ́wọ́. Ó yẹ mú fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbàdúrà sẹ́. Porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó wá ire ẹ wá fún ọ. Ó yẹ fún mi rí ayé mi o. Lórílẹ̀‐èdè tí mo wà yìí, ẹ fún mi mùdùmùdùn bẹ́ẹ̀. Rúkà pàlíkàbà. Let God give you your portion. Àní gbàdúrà. Ó yá, ó yẹ kórè ayé mi lé mi lọ́wọ́. Ó yẹ gbogbo agbára tí ń bá mi dù ú. Every power that trouble your life, every power that trouble your blessing, every power that trouble your glory. Ní orúkọ Jésù, gbogbo ipá náà kó ṣègbè. Olúwa, fún mi rí ayé mi sẹ́. Let God release your own portion. Father, release my. Ó yẹ gbáre mi fún mi. Aya baba babo, Masaili Pauri Paulia, Limbredo Copilo Sira, Lontoli Keri Palia, Landeri Calicoria, Lambrado Cope, Mayakata. In Jesus' name, we pray. Some people will be doing things. They will lay their hands on little things. Let's look all those people that you are mentioning today. Talk about Burger King. Burger ní Philippi. Talk about chicken fried chicken, turkey. Wọ́n di adìyẹ ni. Wọ́n di adìyẹ, gbogbo àgbáyé gba adìyẹ dídín. Ní London, ìwọ lọ́tọ̀ máa ń jẹ́ London yìí náà. Chicken and chips àbí lè máa ń pè. Okay. I don't know whether it's a franchise or something like that. And Burger King tàbí Taco Bell, ta wọ́n po nǹkan papọ̀ lọ́lọ́run gbaṣẹ́ mọ́ wọn lọ́wọ́.
Kí ni kí ló wà ní búrẹ́dì kó mẹ́ran sí? Rambelo ṣe búrẹ́dì kéèyàn. You see, God allowed them, He established them. There's no big deal to take a chicken or take a bread and put a meat in it, and people are buying it. Some people that like many, many, if you don't go there a day, that's you know that you are not yourself until you eat it. Ọlọ́run gbaṣẹ́ mọ́ KFC. Ọlọ́run gbẹ chicken ni wọ́n ń dín chicken ni wọ́n ń dín chicken. Ọlọ́run gba nǹkan mọ́ wọn lọ́wọ́. Ìwọ dẹ̀ ń dín, òun dín, òun dín, òun dín látijọ́ yìí. Òun ṣe òun ṣe òun ṣe jollof rẹ, òun ṣe jollof, kò tí ì la nǹkan kan. Ọlọ́run kọ́lọ́run kó wọnú iṣẹ́ ẹ̀, kó wọnú ayé ẹ̀. I don't know what you are doing in life. Ẹ porúkọ Ọlọ́run wọnú ayé mi wá. Gbaṣẹ́ ṣe mọ́ mi lọ́wọ́, Olódùmarè. I want to move forward in life. I want to increase. I want to multiply. Lord, whatever thing that you are doing, when the blessing of God rests upon it, people will celebrate it. When the blessing of God rests upon your life, Miya baba tike de boko palia, mando de kataya batikata. Àwọn tó lọ ń gbọ́lá fún wọn lórí méjì, ó yẹ gbé ọlá fún èmi náà lórílẹ̀‐èdè yìí. Moshida katayaba. Let God release the blessing upon you. Let God release the glory upon your life. It's time for you to move forward. It's time for God to enlarge your coast. Say, promotion is not from the east. Promotion is not from the west. They say, Bible said the promotion is from the Lord. Pàpẹ́ Ọlọ́run ní ń fa orí ẹni sókè. Ọlọ́run ní gbé orí ẹni ga. Ọlọ́run ló mú orí ẹni lọ yọ̀yà. Ẹ fa orí mi òkè. Ẹ mọ̀ jẹ́ ń ṣerú ẹgbẹ́ mọ́. Ọ̀yà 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 ọ̀yà. Mi fẹ́ ṣerú lórílẹ̀‐èdè mọ́. Arabakapa tẹ́tẹ́rì àbá. Ọlọ́run gbàdúrà gbàdúrà gbàdúrà. Orúkọ Jésù. Ọ̀yà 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 porúkọ ó dẹ́kun tí tiẹ̀ ṣiṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Elédùmarè, mi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Mo níbi ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn. Mi gbúdọ̀ wò kí n tó jẹun láyé. Mi gbúdọ̀ wò rárá rárá. Àtàkàtà lápàdó kò pálí sátayàbà. Mi gbúdọ̀ ní ìpọ́njú kí n tó kọ́lé láyé. Ó yá ó yá ó yá ó yá ó yá, ò gbúdọ̀ dààmú láti rí ìwé ìgbélùsẹ́. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. No more slavery. No more sorrow. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ láyé o. Bí ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ o. Ó yá o, Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. No more. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè lórílẹ̀‐èdè yìí rú mọ́ o. Ó yá o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ́rú Ṣẹrú mọ́, èmi ò ṣẹrú mọ́ o. Lórúkọ Jésù, ò ṣẹrú mọ́ láyé. Èmi ò ṣẹrú mọ́ o. Ó porúkọ Jésù. Èmi àtẹnìkan mò ń sọ̀rọ̀ ẹnìkan. Ó dá kí ayé yín dá. Tí ayé yín náà bá dá, ayé mi náà dá. Bẹ́ẹ̀ ni, kò pé àwọn àdúrà kan bọ́ fún àgbà fún yín kò ẹ Ọlọ́run contract wọn pé contract ní Nàìjíríà náà pé contract mo ń gbàdúrà fún Olúwa fún one contract pé mo ṣẹ̀ṣẹ̀ complain kan ní o, it's $1 million complain. Ìyẹn ṣe díẹ̀. Ọlọ́run lè ṣe fáwọn èèyàn náà o, ṣùgbọ́n mo òun fẹ́ gba contract eléyìí tó o ṣáà rí kan gbà. Àwọn àdúrà tí mo máa gbà nìyẹn. Olúwa, mo rí contract millions, ìyẹn ìyanu ṣẹlẹ̀ ní báyìí, ilé mẹ́gbọ́n mo ṣẹ̀fẹ̀ sílé complex. Kàn ń ṣe pé ẹ ṣe bá ń gbàdúrà pé iṣẹ́ gàrí Olúwa á pọ̀, Olúwa ó mu gàrí tó pọ̀ nù. Gbàtọ́lọ́run bá ya ìbùkún lù yín, ó tọ́ ni tọ́lọ́run ya ìbùkún, ó ya ìbùkún lù ayé yín, èèyàn náà rí nǹkan jẹ́ mbẹ̀. Ẹ porúkọ Jésù. Ọlọ́run mú àwọn èèyàn yìí bọ́ ní ipò ẹrú láyé. Mayaba, you talking about millions. You talking about when God bless you, ẹ jọ ẹ bá ń gbàdúrà $5 job yìí kí n lè retain rẹ̀. Nǹkan ìyẹn kọ́ mò ń gbàdúrà fún ọ. Àbíkọ́ lọ́ọ́ tó gbà lọ́wọ́ rẹ kó gbé nǹkan mìíràn lé lọ́wọ́ ni. Ríkà pàlíyàbá, ẹ gbàdúrà aláàyè mi ìṣẹ́rú, no more slavery. Rapidly, every power enslaving my life, kí agbá náà lórúkọ Jésù kó ṣègbè lónìí. Maya bíòrò súdẹ̀kẹ́lẹ́à, ẹ porúkọ Jésù. Every power enslaving my dreams and vision, every power enslaving my work, gbogbo agbára tó fi ìrìn àjò mi ṣẹrú, tí ò jẹ́ kí n ní ìyanu, gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n ní àlùyọ, gbogbo tó ń dí ọ lọ́wọ́ tí ò jẹ́ kó norí ìta, tí ò jẹ́ ó norí òkè, tí ò jẹ́ kó rí ìyanu, ó yá ó yá, tó fi ń ṣiṣẹ́ àtijọ́ yìí tó ò lérè, ẹ̀yin ogun ọ̀run o, màyà bàkàbà, agbá náà kó wọlé. Ó yá, kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé. Mi ìṣẹ́rú mọ́ mi. Paycheck to paycheck, let it stop. Paycheck to paycheck. Before you spend another one, kó o tó ní owó mi wà tó dẹ̀gbẹ̀ àìbá wọ̀rí máa gba 1-2 weeks time ni màá lè rí kíní yẹn san. Nǹkan burúkú ni. Orúkọ Jésù, kó dópin lónìí. Mìíràn kápáká yaba mìíràn pẹ̀lú sẹ̀kẹ̀tẹ̀ bọ̀. Daddy ò tí ì fún mi lówó ọbẹ̀ ni. Màá màkàlíàbà màrọ́pẹ̀lú sàkàtà aragabagaba lẹ́mbrẹ́dọ̀ kò pẹ̀lú sẹ̀tẹ̀. Óyá, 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 kó dópin lónìí nínú ayé ìwọ ìyàwó yẹn. Mo ní kó dópin. Óyá, daddy, ẹ mú wọ ọbẹ̀ wá. Àkàpà ilé tí mo fún yín sọtí àtọ́ kíákíá ni. Aragaba, nǹkan burúkú ni. Lórúkọ Jésù, kó dópin, kó dópin, kó dópin. Ọmọ ọwọ́ rẹ dà? Rakataya mọ́ mi, àwọn ṣe ń dóde wọn ni. Ó yá, lórúkọ Jésù, kó dópin láyé rẹ. Ragaba, every power that is enslaving your life, that is enslaving your dream, so let it come to an end in the name of Jesus. Gbogbo agbára tó fàyè rẹ ṣẹrú, gbogbo agbára tí fi àjò ẹ ṣẹrú, iṣẹ́ tó wù mí lè ṣe torí pé mi níwèé, ó yá, lórúkọ Jésù, kó dópin. Iṣẹ́ báyìí wù mí ṣùgbọ́n mi lè yọjú bẹ́ẹ̀ torí pé nǹkan báyìí mi ní. Ó yá, kó dópin. Let it come to an end. Let it come to an end. Rakapelia, let it come to an end. Let your failure come to an end. Let your disappointment come to an end. In Jesus' name we pray. Ìwọ tó o tí pe ọmọnìkejì ẹ sínú àdúrà yẹn, ẹ pè é sínú àdúrà. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà. And I say everyone, and I don't know where you are listening to, whether you are listening to the Showers of Blessing or you are listening to YouTube, you can tó bá pọ́n wọn lè share yẹn, irọ́ nìyẹn o. Even though you are listening to that Showers of Blessing app, there's still button there that you can text as a message. You can WhatsApp it, you can go whatever, anything you can do. The Facebook one, you can send as a message. Even though the radio line too, the radio line, the Akoko Ayomi himself, the Akoko Ayomi himself, you can share it too. So I don't know why we are not doing it. Hallelujah. I think I need to be doing some research now and checking on your Facebook. When I don't see you, I unfriend you quickly. Yes. See, why not? I unfriend you quickly.
Bẹ́ẹ̀ ni, I think I need to be doing that. Just look at your page, I don't see anything. Àwọn arẹwà àwọn bá ń kúnjọ lélẹ́yìí o. Yes. Why not? Yes. Share it, share it. I mean, you don't really appreciate it. You don't think that you share it. Hallelujah. So there's no need. I just unfriend quickly. God bless you. Àdúrà kú ti pọ̀ káàkiri báyìí. Hallelujah. Kò rí tiẹ̀ mú ń bẹ̀ ni. Facebook now is everywhere. Àdúrà ti àdúrà pàkó máa wọlé ẹ unfriend me, máa bọ́ sí mi. Ní kíá. It's okay. Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Ẹ gbórúkọ Jésù. Àníṣe ẹ jẹ́ kí n jáde ní ipò ẹrú yìí, Olúwa. Ẹ jẹ́ kí n jáde nípò àmúbọ̀ àrọ́mọ bí ìyá àríṣẹ́ ìṣe yìí. Olúwa, mú jẹ́ kí ìdààmú mi dópin. Ẹ porúkọ Ọlọ́run mi mọ́ tó táyé tí ń dọ̀ láàmú. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, ẹ jẹ́ kí ìdààmú mi dópin. Let my sorrow, let my disappointment come to an end. Ọlọ́run, ẹ jẹ́ kí ìdààmú mi dópin. Mo ń dààmú. Ọlọ́run, jẹ́ kí wọ́n bá dààmú ṣàfihàn ọ̀rọ̀ ayé mi lọ. Àmì kí ló tún kù níbo mo fẹ́ sá lọ? Ìgbà tí n bá ń sọ fún ọ pé ẹjọ́ dópin tó ń wò mí ràn. Ẹ jẹ́ kí Ọlọ́run, ẹ jẹ́ kí ìdààmú ayé mi dópin. Ẹ jẹ́ kí làálàá mi lórí ọmọ kúrà píù sí kàtàyàbà tààrà tí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ tí ayé òfẹ́ ó jáde kó dópin. Ó wà lẹ́nu ẹ̀kọ́. Orúkọ Jésù wà lórílẹ̀‐èdè yẹn. Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, wọ́n ń kọ ọjọ́ tí ń lọ, ọjọ́ ń lọ, ọdún kejì, ọdún kejì, ọdún kẹta, ọdún karùn-ún, ọjọ́ àkókò tí ń lọ. Lord, let my sorrow, let my disappointment, let my struggle kó dópin. Ẹ gbàdúrà. Olúwa jọ̀ọ́, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Màsí tètè lè mọ̀ pé alágbára ni ọ́. Èmi mọ̀ pé alágbára ni ọ́, bàbá. Ọba tó lajú àfọ́jú lọ́jọ́ ìmọ̀. Mo mọ̀ pé alágbára ni ọ́. Orúkọ Jésù, ẹ jẹ́ kí ìdààmú ayé mi dópin. Olúwa, mò ń dààmú lórí ìwé ìgbélùú. Olúwa yóò ṣé ìwọ̀n lọ́lọ́run ò lè fún ẹni? Ta ló ní orílẹ̀-èdè yẹn gan? Ṣé ta ló ní orílẹ̀-èdè yẹn? Ó ní Olúwa lè kún rẹ̀ àtayé tó dẹ́rẹ̀ sínú rẹ̀. Ìwọ lórílẹ̀ tí wọ́n ni mo tún wá ń dààmú láti gbàwé ìgbélùú. Ó wá jẹ́ nǹkan tí mo ń sá káàkiri. Wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé o. Sápamọ́, máa kọjá ń bẹ̀ yẹn, máa lọ bẹ̀ wọ́n rẹ̀ o. Wákàbàkàtà yàrá àgàlí àbàbọ̀ sàtàyàbà. Ọkọ̀ mo wá ń wá títí tí mi rí nígbà tí wọ́n lọ́run ṣẹ̀dá àwọn èèyàn. Àbí iṣẹ́ ni iṣẹ́ ni iṣẹ́ ló ní lọ́wọ́. Má jẹ́ ń dààmú mọ́. Let God put my sorrow to an end, put my disappointment to an end. Orúkọ Jésù, let my disappointment come to an end today. Let my sorrow, ìdààmú mi jó dópin. Olúwa, jẹ́ kí ìdààmú mi dópin. Ẹ porúkọ Jésù, ẹ jẹ́ kí agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. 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 Ẹ porúkọ Jésù, ìdààmú mi jó dópin. Ríkàbàkàpàrí ṣáìdà. Porúkọ Jésù dáadáa. Ìdààmú mi jó dópin. Ó yá, porúkọ Jésù. Olúwa, ẹ fòpin sí ẹ. Olúwa, fòpin sí ẹ. Let God put it on it. Olúwa, fòpin sí ẹ. Ìdààmú mi lórí ọmọ, ẹ fòpin sí ẹ. Ìdààmú mi lórí ọkọ, ẹ fòpin sí ẹ. Ò bá gbàdúrà, ò bá sọ tiẹ̀. Ọlọ́run jọ̀ọ́, lónìí sẹ́, ẹ jẹ́ kí ìdààmú ayé mi dópin. Rakapaliaba. Oya, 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 oya. Àní gbàdúrà that God should put it on it. Ẹ rakate lombre do kope sotolikete. Àní gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọba tí ń sọ̀rọ̀ tí ń mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Mo ṣe kéré, mo rí Ọlọ́run rí o. Mo rí agbára ẹ̀ rí. Mo ti rí tó ti sọ̀rọ̀ rí tí ọ̀rọ̀ yẹn ò sì bọ́lẹ̀ rí. Olóbi dájú pé Ọlọ́run wà. That's why I know I have seen God tó sọ̀rọ̀, tó tí ọ̀rọ̀ ẹ̀ sì wá, tó yẹ pé ó sọ nǹkan tó wọn á ṣe rèé, bó wọn ṣe máa ṣe fún ẹ rèé.
Tẹ́ pé èèyàn mọ̀ pé eléyìí ń ṣe pé ọ̀rọ̀ wọn ní Ọlọ́run ní eléyìí, pé kò ń ṣe pé ọ̀rọ̀ pé wọ́n ní. So èmi mọ̀ pé Ọlọ́run yìí wà, agbára wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn pé tó gbọ́ Ọlọ́run yìí, òun náà ló lè ṣayé yẹn, pé nǹkan tí màá ṣe rèé, ohun tí màá sì ṣe rèé, bẹ́ẹ̀ ó sì ṣe. Ohun táyé rò pé kò ní ṣe é ṣe, ó sì lànà àbáyọ níbi tí ò sí ọ̀nà. Mo ti rí Ọlọ́run jẹ́ pé ipò jẹ́ pé kíní yóò àfi tọ́lọ́run bá dá sí nìkan ló kù, ìrànlọ́wọ́ pẹ́, ó sì dìde, ó sì ṣe ìrànlọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run náà ni alágbára ni. The God is alive. Ọlọ́run wà láì. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi, ẹ má jẹ́ ń dààmú mọ́. Have mercy of me, don't let me suffer. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀nyà lára mi, ẹ gbọ̀nyà lára, ẹ mú òṣì, ẹ mú ìtìjú mi kúrò. Dìde gbọ̀n, dìde fún kó bógun ayé mi pàdé. Dìde gbọ̀n, dìde fún kó gbọ̀nyànù lára mi. Dìde bí alágbára kó bógun ayé mi pàdé. Ajá lásán a lè dènà mọ́ kókó rẹ níjú wa. Gbọ̀nyànù lára mi káyé máa pẹ́ ìwọ mo gbójúlé. The Lord should take away your sorrow, your disappointment in life. Dìde gbọ̀n, dìgbé fún kó bógun ayé mi pàdé sẹ́. Dìde gbọ̀n, dìde fún kó gbọ̀nyànù lára mi o. Dìde bí alágbára o, kó bógun ayé mi pàdé. Ajá lásán lè dènà má kókó rẹ níjú wa. Gbọ̀nyànù lára mi, ẹ máa gbé ìwà mo gbójúlé. Gbọ̀nyànù lára mi, ẹ máa óyá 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 kó bọ̀ dànù. Gbọ̀nyànù lára mi, kẹ́bí máa gbé ìwà mo gbójúlé. Gbọ̀nyànù lára mi, óyá lórúkọ Jésù. Gbọ̀nyànù lára mi o, gbé ìwà mo gbójúlé sẹ́. Gbọ̀nyànù lára mi, ayé máa gbàdúrà. Gbọ̀nyànù lára mi o, gbáyé máa gbé ìwà mo gbójúlé. Gbọ̀nyànù lára mi, káyé máa gbé ìwà mo gbójúlé. Kó gbọ̀nù. Let God take all your disappointment. Gbọ̀nyànù lára mi o, káyé máa gbé ìwà mo gbójúlé sẹ́. Gbọ̀nyànù lára mi, ayé máa gbàdúrà o. Gbọ̀nyànù lára mi o, káyé máa gbé ìwà mo gbójúlé. Gbọ̀nyànù lára mi, káyé máa gbé ìwà mo gbójúlé. Tí kí ni mò ń sọ fún ọ tó ò lè ṣe? Kí ni mi ń béèrè lọ́wọ́ rẹ tó ò lè dá sí? I don't know what you are talking to God about, but I know that there's nothing this God cannot do for you. There's no way that I don't see that place that you need him that he cannot show up. Kò síbi tó rán tí ò lè lọ. There's no way you send him to go that he cannot go for you. He has the power to do it. Who can hold him? It's too much. It's too much for what you see. Now let's pray and tell the Lord, Lord, let me see the supernatural power of you. Olúwa, jẹ́ kí n rí agbára ìyanu rẹ̀. Lord, let me see the supernatural power of your provisions. Jẹ́ kí n rí agbára ìyanu ìpèsè rẹ̀. Let me see the supernatural power of you that makes a way. Jẹ́ kí n rí ìyanu agbára rẹ tí ń lànà fún ayé ẹni. Mo fẹ́, èmi náà fẹ́ rí i. Èmi náà fẹ́ rí. Èmi náà fẹ́ rí ìyanu agbára ńlá èyí tí ń gbé orí ẹni sókè láyé. Èmi náà fẹ́ mọ̀ ọ́n. Èmi náà fẹ́ ròyìn rẹ pé alágbára ni ọ́. Èmi náà fẹ́ rí agbára. I want to see it, O God. Mo fẹ́ rí ìyanu ìwọ Ọlọ́run. I want to see your power. I want to see your glory. Somebody lift your voice and pray to God. The Lord must arise to bless you.
The Lord must arise to have mercy. The Lord must arise to favor you. The Lord must arise to bless you. The Lord must arise to increase you and turn the story of your life around. The Lord Jehovah God must arise to favor your life. Ó dẹ́ kí Ọlọ́run kó dìde kó ṣàánú fún ọ. The Lord must arise to bless you. The Lord must arise to increase you, to multiply every good thing in your life, to pour His glory upon your life. The Lord must arise to favor you in the name of Jesus. The Lord must arise to bless you in the name of Jesus. Ó dẹ́ kí Ọlọ́run kó dìde kó gbórí rẹ sókè. Ó dẹ́ kí Ọlọ́run kó dìde kó lànà àbáyọ fún ọ. Ó dẹ́ kí Ọlọ́run kó dìde kó ṣàánú fún ọ. Ó dẹ́ kí Ọlọ́run kó ṣe ìyanu ayé rẹ. Ó dẹ́ kí ọwọ́ rẹ kó ba ire. Ó dẹ́ kó ní àṣeyọrí. Ó dẹ́ kó lówó ògo. Ó dẹ́ kí ayé rẹ kó lẹ́nu ọpẹ́. Makida bapari káyà lopero sekete malimpredokope lendelikate gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 146 says, he said, "Praise ye the Lord, praise ye the Lord. When I live, I will praise the Lord. I will sing praise unto our God when I have my being." Put not your trust in prince, not in the son of man, not whom there is no man, no help. In man whom there is no help. So níbo ló wá fẹ́ kó fi ìrànlọ́wọ́ sí? If there is no help from men, níbo ló wá fẹ́ kí n fi sí? Where God wants you to put your help? If God said that you should not put your trust in men in whom there is no help. So kò sí nǹkan téèyàn lè ṣe fún mi. There's nothing man can do for you until God minister to them to do it. Sometimes you will be in front of people that are supposed to help you. They are seeing you every day, but never cross their mind to help you until the Lord touch their heart. Olúwa bá ọkàn àwọn èèyàn sọ̀rọ̀ kó ṣe mí lóore. Lord, speak to the heart of men to help me, because he told you, in men there is no help. In men there is no help. Olúwa bá ọkàn orílẹ̀-èdè sọ̀rọ̀ fún mi kó ṣe mí lóore. Let God speak to the heart of nations. Let God speak to the heart of that country to favor you. Let God speak to the heart of a country to favor. He can do it because of you. If it's only you on the earth, Jesus will come on earth and die. Tó bá pè wọ́n nìkan ló kù, yóò wá, yóò kú fún ọ. That's how much he loves you. As he loved the whole world, he loved you too. Bọ́lọ́run ṣe fẹ́ gbogbo àgbáyé tó bẹ́ẹ̀ gẹ́, bẹ́ẹ̀ náà ló fẹ́ ọ, ó fẹ́ ìwọ gan personally. So kò sí nǹkan tí ó lè ṣe fún ọ. The soul of man so precious to God that he came to die. Ọlọ́run bá ọkàn àwọn èèyàn sọ̀rọ̀ kó ṣe mí lóore inú ọdún yìí. Ó yẹ fire wá mi rí o. Ó yẹ fire fún ayé mi. Let God ní káyà bàbá tèkété rakata gbogbo ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà kó ṣègbé. Mo gbàdúrà fún ẹnìkan. Gbogbo ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà. Every failure, disappointment in all your ways, let it come to an end. I pray for you. Disappointment, ìjákulẹ̀, disappointment, disappointment, disappointment. Lo ìjákulẹ̀ nínú ayé rẹ kó ṣègbé. Let disappointment come to an end in every areas of your life. I decree the word. Mayobilote, Mayobelotaya, Mayakapilo, Rakalia dete, Falute kevrado, Mejute kevrado, Lembredo kopo. I pray disappointment today. Let it come to an end in your life. Let it come to an end in your life. Disappointment in every areas of life. Let it come to an end. Ní orúkọ Jésù, ìwọ ìjákulẹ̀, ìwọ ìjákulẹ̀, ìjákulẹ̀ orere, ìjákulẹ̀ àṣeyọrí, ìjákulẹ̀ ìbùkún, ìjákulẹ̀ ìgbéga. Ní orúkọ Jésù, ìjákulẹ̀ ní ọ̀nà rẹ lónìí, kó dópin, kó dópin. Let disappointment come to an end. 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 Ní gbogbo ọ̀nà, come to an end. Disappointment come to an end. Every spirit of disappointment, rakapada, follow your life. Tó ń tẹ̀lé ayé rẹ, tó ń bá ayé rẹ gbé, gbogbo kó pìlà lórúkọ Jésù. Ó yá, ìpínyà kó dé lónìí, ìpínyà kó dé lónìí, ìpínyà kó dé lónìí. Let there be separation today. Let there be division between you and disappointment. Irakapayaba, yeketelebe, mayogeba, lambredogoba, lesekatara, lembrakada, lesekada. Lórúkọ Jésù, mo pàṣẹ jáde ní orúkọ. I release the word of authority. Mo pàṣẹ jáde ní àṣẹ ní oníjì pàṣẹ orí Ọlọ́run ó sì gbọ́ olófin ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹnu mi múlẹ̀ mẹ́kúlà pure style. Mo pàṣẹ jáde, Mo pàṣẹ jáde, mo pàṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù tí Násárẹ́tì. Mo pàṣẹ agbára jáde, mo pàṣẹ jáde. Every disappointment, let it disappear, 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 disappear in every area of your life. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù, ìjákulẹ̀ ohun rere, ìjákulẹ̀ ohun rere, ìjákulẹ̀ ìrànlọ́wọ́, ìjákulẹ̀ àṣeyọrí ní orúkọ Jésù, ìjákulẹ̀ ìgbéga, ó yá, ó yá, ó yá, lónìí nínú ayé rẹ, kó parẹ́, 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 kó parẹ́. Let it disappear in the name of Jesus. Nínú àdúrà ikú orí tiẹ̀ ṣe. In this prayer, you will not do this in vain. Ah, ohunkóhun tó máa ń béèrè, Ọlọ́run Ísírẹ́lì dá àwọn èèyàn, jẹ́ kí àwọn gbogbo àwọn èèyàn tí ń bẹ ní abẹ́ oore ọ̀fẹ́ kò yẹ pé pọ̀ jù pé àwọn máa ti pọ̀ jù pé àgbà mi ṣáfẹ́ ṣe àkóńṣe Ọlọ́run pé these people are too much. Ah, how am I going to do it? Never, not God. Báwo yẹ fẹ́ ṣe báyìí o, eléyìí ń béèrè, eléyìí ń béèrè. Ah, kò ń ṣe Ọlọ́run yìí. You are too much for them. Ó pọ̀ ju ohun gbogbo, ó pọ̀ ju. You are too much for their needs. You have it in abundance. Ó ní lọ́pọ̀, ó ní yanturu ní ìbùkún yanturu ní ń bẹ lọ́wọ́ rẹ, Olódùmarè. Ó yá, yàlù wọn àgbáyàmú yàmú ìyanu ní tèkété yàbá màrú kàpárù kòpàyà lè tèkéde àbáyé lòdágà vrado kàpá. Ìyanu mi ìrírí ìyanu tẹ gbogbo ó lanú lẹ̀ tó mọ̀ wò mìlú tèkéde àbá láǹtẹ̀ gàbà ìyanu tẹ ń nọrí ẹni sókè. Ó yá, yàlù wọn ní orúkọ Jésù. Kọ́lọ́n kó yà ìyanu lù yìí. Ó yẹ kẹ́ gbà ìyanu. Receive a miracle, receive a miracle beyond measure. Receive a miracle in a glorious way. Receive a miracle. You will not do this in vain. As you believe that God answered prayer, may you see the miracle. May you see the result. You will not cry in vain. The Lord will hear your voice. The Lord will do something great for you. The Lord will surprise. The Lord will surprise you. The Lord will surprise you. He will come quickly. You will not cry no more. Every spirit that want to frustrate your effort, gbogbo agbára tó ń fẹ́ dààmú rẹ, má wọlé, àwọn á dààmú ẹ ní gbogbo agbára tó tó ó ṣe àkárí àbáyọ tí ọ̀tá bá dààmú ọ̀pọ̀lọpọ̀ agbára mi lè gbàdúrà mọ́. Ó tẹ̀ ti sú mi, mo ti gbà ẹ, mo ti gbà ẹ, mo ti gbà gbogbo ẹ. Bọ́n ṣe yan funfun lọ́yọ̀ blue fún lọ́yọ̀ white fún mo ya gàbàgàbàgàbà rété kéré ẹ̀bùkún lẹ́nzúkè rẹ́pẹ̀lútẹ̀ bó ṣe ń gbà tó ń gbà Bíbélì ló yí gbogbo ẹ̀ mọ́ lórúkọ Jésù lónìí líkàlíàbà ṣàkátà. Every power that want to frustrate your life, lórúkọ Jésù, kó jẹ́ pé látọ̀lẹ́ lọ, kó rí ìyanu, kó rí ohun ògo. Àdúrà kó ní ìtumọ̀ fún ọ. Ò ní gbàgbànú àdúrà, ò ní gbàgbànú àdúrà, ò ní gbàgbànú àdúrà. No, you will not pray in vain. You will not seek the Lord in vain. You will not call upon the name of the Lord in vain. He will answer to you. The Lord will respond to you. The Lord will do something because of you, something great for you. The Lord will make you happy. He will give you the desires of your heart. He will turn things around. The blessing will come to you. The glory will locate you. So shall it be. My Father, you will do this. Your request before the Lord, the Lord will do it. I pray over the fruit. Your life will be fruitful. I pray over the fruit. Your life will be fruitful. I pray over that fruit. Your life will be fruitful. I pray over that fruit. Your life will be fruitful. I pray over the oil. Let it receive power. As you anoint yourself, anoint your house with this oil. Let things turn around. As you drink the water, let there be miracle. Ayaba, ayaba, iyaba, usakata, lembre doko pelose, lavradoko. Let there be miracle. Everyone trusting God for let your womb open. As you lay the handkerchief, anywhere you lay it, let there be miracle. Let there be turn around. Let God bless all this. As you act in faith by bringing this before the Lord, let there be miracle in your life. Kí ìyanu kó ṣe lórí ayé rẹ. Kó rọpẹ́ dún oko rẹ́nu ìdú tí ẹ ò ní gbé, tí ẹ ò ní sọnù, tí ẹ ò ní bàjẹ́, ojú ò ní tì ọ́. Orí ìyanu o rọpẹ́ dú, orí tí ẹ ṣe nínú àdúrà ìwà rí tí ẹ ṣe nínú àdúrà, orí tí ẹ ṣe nínú oṣù, orí tí ẹ ṣe. Bí oṣù ṣe fẹ́ parí, ogun ayé rẹ parí mọ́. Ní mo gbàdúrà, bí oṣù yìí ti fẹ́ parí, oṣù ogun ayé rẹ kó parí mọ́, ogun ayé rẹ kó ṣègbé pẹ̀lú rẹ.
Leader babo kapa. Ogun ayé rẹ kó bó òṣì lọ. As this month is coming to an end, let whatever thing that trouble you go with it. Go with this month. Failure, go with this month. Disappointment, go with this month. In the name of Jesus, may you see the power of God and the glory of Him. It shall be well with you. So shall it be. In Jesus' name, we pray. Amen. Can I hear that amen very well? Just put in mind that the prayer continue. I say today is a Wednesday Bible study. What I'm going to do, by 8, I'll probably turn the line on by 8, and that's for today. So we just do the service together in prayer together, and all those people that you know that I'm talking to you, that you are there, that you are listening to me, or those who are today is a Bible study that you come and pray. This is the prayer time. Pray, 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 pray. I know you have, yeah. Oh, so we just finished one. We just finished one. I know you just finished one, but you call upon God until you get it. You believe God, for God has settled that. We still have more to ask for God until you get it. I said, money, I've just been thinking, say, oh, your life, you need to get better. You need to talk about something else with me. It's not like what you are talking about is not good. Kò yẹ kó tẹ̀ ń sọ ó dáa. Mi sọ pé ohun tó ń ṣe yín lẹ̀ ń sọ yẹn. Tọ́lọ́run bá dáhùn, but mo fẹ́ rí ìyanu nínú ayé yín. Kẹ́ máa sọ ohun ńlá, ohun ńlá, ohun ńlá, ohun ńlá ni mò ń fẹ́. Talk about great things that you want to do. I have this project. What project? Project that is going to cost millions of dollars. Ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn. Gẹ́gẹ́ mo ní project kan ló wà ní báyìí. Bí kinní kan bí sílè mẹ́ta. Ah, kíní ń jẹ́ bẹ́ẹ̀? Project kan tí mo fẹ́ kọ́ nù o. Wọ́n ṣe something great. Oya oya, bàbá, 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 bàbá. Ó dọ́ kí eré kó ṣẹ̀gún ayé yín. Láìpẹ́ olú ẹ̀ fẹ́ mú gàrí tó gàrí yẹn ó pẹ́ tó lù ó mú. Ó dọ́ kí ìyanu búrẹ́kẹ́nu ayé yín, kí ìyanu ṣe gbòǹkì. Ìyanu gbòǹkì eléyìí gborí òkè sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á ràn wá lọ́wọ́. God bless you. So see you by 8 o'clock. God bless you. I'm not saying eight, the seven, but I will turn on the line by 8. I'm talking about those that far away. Those that far away. I'm talking about those in London, wherever you are, that far away, that is not in around here. And also, if you are in Maryland and also you say, oh, you are want to be seeing me far away, it's not good enough. You need to come near. Hallelujah. Olùfẹ́ àdúrà wa, olùfẹ́ ìjọsìn wa. There's people that call olùfẹ́ àdúrà mọ̀ pé olùfẹ́ àdúrà ni. So you have your place of worship. Yes, okay. Stay there. Stay there and serve there. I support that 100%. But sometimes come near, and if you're in the area, the Lord Jehovah God will bless you and increase you and multiply you. So go in God's blessing, go and rejoice, and miracle will happen in your life. God bless you. Bye bye.
Jésù, ta ló dàbí rẹ ní gbàgbàgbàgbà gbogbo. Ee, gbogbo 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 lórí ayé mi o.